Tó mo kí yín káàbọ̀ sínú oṣù kẹjọ lónìí, ọjọ́ 1 oṣù kẹjọ nínú ọdún 2023. Yorùbá bọ̀, wọ́n ní bá a bá lu ògbóni bàmùbàmù, a ó san ẹgbẹ̀fà. Bí a bá lu ògbóni kúṣẹ́kúṣẹ́, a ó san ẹgbẹ̀fà. A ò ṣe kúkú lu ògbóni bàmùbàmù kí a san ẹgbẹ̀fà. Kí ni ọ̀rọ̀ yìí dá lé lórí? Ọ̀rọ̀ yìí dá lé lórí pé ohunkóhun tá a bá ní lọ́kàn tí a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe é, ká kúkú ṣe é dójú àmì. Ohun tá a bá ní lọ́kàn pa a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe é, ká ṣe é dé ojú àmì. Òun ni àwọn olóyìnbó sọ pé all what worth doing at all is worth doing well. Ohun tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe é, ká ṣe é dójú àmì, ká lè gba èrè tó pọ̀ níbẹ̀. Àmọ̀ràn tí oṣù yìí ní eléyìí, ẹ jẹ́ ká mú un lò. Wọ́n ní bá a bá lu ògbóni bàmùbàmù, a ó san ẹgbẹ̀fà. Bí a bá lu ògbóni kúṣẹ́kúṣẹ́, a ó san ẹgbẹ̀fà. A ò ṣe kúkú lu ògbóni bàmùbàmù kí a san ẹgbẹ̀fà. Ẹ ṣé, ẹ máa yáṣẹ́ lónìí.